Ọmọ Yorùbá, wàhálà ti wà, wàhálà ti dé bá àwọn gómìnà mẹ́rin tí mo fẹ́ dárúkọ yìí. Ah, ó mà ṣe o, Yorùbá! Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú iṣẹ́ láyé. Ó ní àṣírí kan tó tú báyìí báyìí. Wàhálà ti dé bá àwọn gómìnà mẹ́rin kan bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kódà ó dé bá bàbá Ayọ̀ Adébánjọ, ó dé bá ṣé Sanwó-Olú ni. Mo máa play ẹ̀, ẹ máa fetí yín gbọ́. Gbogbo wa là ń wò láti jọ yìí wípé kí ló lè fà á, kí ló lè fà á tí ìyà máa máa jẹ àwa ọmọ Yorùbá báyìí, tí àwọn tí a dẹ̀ ń pè ní olórí wa tí wọ́n á dẹ̀ dákẹ́ bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. A ṣèwádìí, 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 a ò rí nǹkan tó fà á. A sá gbogbo agbára ta lè sá láti make research pé kí ló ń fà á. Táwọn àgbààgbà wa, ṣé wọ́n nífẹ̀ẹ́ ìyà ni, àbí ṣé wọ́n bá yà múlẹ̀ ni, àbí ṣé bọ́ ṣe ń pa wá èso tẹ́ wọn lọ́rùn? Àṣírí ti wá tú báyìí o. Ah, Yorùbá, mo gbé fún yín, ẹ bá mi share fídíò ẹ̀ kó lọ káàkiri. Ẹ bá mi pe ọmọdé wá, ẹ pe àgbàlagbà wá, ẹ pe obìnrin wá, ẹ pe ọkùnrin wá. Ìdí tí àwọn gómìnà wa fi dákẹ́, wọ́n ti tú àṣírí ẹ̀ báyìí. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, inú mi dùn, kí n má sọ pé inú mi bàjẹ́. Abájọ aṣáà ń wò pé kí ló lè fà á, kí ló lè fà á kó máa pa ọmọ èèyàn lójú ẹ̀, kó kéèyàn dẹ̀ máa wò, kó máa pa ọ̀rẹ́ èèyàn kó máa wò, kó máa pa ẹbí èèyàn kẹ́ni yẹn máa wò. Ta ló wá fẹ́ pa tó fẹ́ sọ̀rọ̀? Mo wá fẹ́ shock yín, ẹnìkan ti tú àṣírí yẹn fún wa. Mo máa play ẹ̀ fún wa live and direct. Eléyìí kì í ṣàmúlùmálà. Ah, ọmọ Yorùbá, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kẹ́nìkankan tàn wá, nǹkan ti bàjẹ́. Àtúnṣe ló kù tá a fẹ́ wá nílẹ̀ Yorùbá báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àlà ń pariwo pé ẹ kí nǹkan má bàjẹ́, kí kinní kan má ṣe. Ẹ má jẹ́ kó tàn yín mọ́ o. Pẹ̀lú kan tí mo gbọ́ yìí, information tí mo gbọ́ yìí, information yìí, ẹni tó dẹ̀ sọ kò yọ sọ, ẹni tí gbogbo ayé mọ̀ ni, ẹni tí gbogbo àwọn gómìnà tí mo fẹ́ dárúkọ yìí mọ̀ ni. Mo máa play ẹ̀, tẹ́ máa fetí yín gbọ́. Ẹni ó à kábíyèsí Elédùmarè. Abájọ tí wọ́n gbógun ti Ìgbòho, tọ́ ní kí Ìgbòho mórí wá kó mọ́rùn wá, tọ́ ní kó mórí wá kó mọ́rùn wá. Àwa tiẹ̀ ń wàásù fún wọn pé ẹrù ọjọ́ ọ̀la, táwọn bàbá ńlá bàbá yín bá ṣe báyìí, ẹ̀yin ò ní dé bá pò yìí. Táwọn bàbá ńlá bàbá yín tó bá fàyè gbà àwọn Fúlàní yìí, ẹ̀yin ò ní dé bá. Àwa ò tiẹ̀ wá mọ̀ pé n tó wà lọ́kùn, n táwọn ní lọ́kàn ó yàtọ̀ sí n táwa ní. Ah, dànsákì, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá dẹ̀ make research yẹn, wọ́n dẹ̀ gbé síta gbàm. Ẹ̀rù Ọlọ́run bá mi. Inú national interview lẹ́ni ẹ ti tú àṣírí àwọn gómìnà mẹ́rin, bóyá mẹ́rin àbí márùn-ún. Ó dárúkọ oríṣiríṣi àwọn èèyàn tó sá sábẹ́ Yorùbá, tí wọ́n ní wọ́n sá sábẹ́ Yorùbá, tí wọ́n ní wọ́n ń jẹ Yorùbá níyà. Kábíyèsí Elédùmarè, ìrònú ọ̀kadà mi sì wà lára mi tí wọ́n jí, torí mi ní mọ́tò, mi ní kankan. Ọ̀kadà tí mo tún rọra fi ń rìn káàkiri, mo jáde lọ síbì kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni. Nígbà tí màá padà dé, wọ́n ti jí ọ̀kadà mi lọ. Mò ń ronú ni, kò jẹ́ kí n sọ̀rọ̀ lórí anything for now, torí ọ̀kadà yìí ni mo fi ń gbé ọmọ mi lọ sí school, ni mo fi ń gbé ìyàwó mi lọ síbi tó bá ti tó ti rọra manage tó ń ta nǹkan. Òun lèmi fún ara mi náà fi ṣe awareness káàkiri. Ọ̀kadà ilé mi náà fi lọ gbobi tí mò ń lọ. Ọdẹ ṣọ́ mi nígbà tí mo jáde, ọdẹ palẹ̀ mọ́ ọ̀kadà yẹn. Kódà n tọ́kadà yẹn fà sí mi lára òun ṣe kékeré.
Ṣùgbọ́n mi gbọ́dọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí kí n má wàá sọ síta. Ah, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Aṣọ bàbá wa Awólọ́wọ̀ sọ, wọ́n ní tó bá yá, àwa la máa máa jà fúnra wa, a ò ní máa rí ẹni tó ń ba ayé jẹ́ ká panu mọ́. Níbi tá a bá dé yìí, ó dà pé àwa ọmọ Yorùbá, orí wa ti pé. Níbi tá a bá dé yìí, ó dà pé àwa ọmọ Yorùbá, orí wa ti pé. Ó dà pé àwa ọmọ Yorùbá ti ń jí. Mo rí kankan náà lánàá tó bá mi lẹ́rù tí mo pè é ní Nàìjíríà tá a wà yìí. Ọlọ́pàá kan tó jẹ́ àbúrò Fáyọ̀ṣe, bí àbúrò Fáyọ̀ṣe, bí ẹ̀kọ́ Fáyọ̀ṣe ní mi ìmọ̀, but family àwọn Fáyọ̀ṣe ni. Ó rí mínísítà kan tó ń gba wọn wo ìbò. Ẹ lè believe pé ọlọ́pàá yẹn dẹ̀ dá mínísítà yẹn padà ní Àbújá. Àwọn ọlọ́pàá yòókù ẹ̀ sọ fún pé pé ọ̀gá wà ní mọ́tò kìnnìkan kìnnìkan. Ó ní, "My friend, go back, go back. Are you a governor? You are not above the law. Go back." Ojú àwa èèyàn ti ń là. Mo sọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho, ẹ jẹ́ ká. God bless you, Mr. Anifowóṣe Mohammed Abiodun Maskit. Wọ́n ní yes at Abuja, live and direct. Ah, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó lọ viral. Orí platform mẹ́jọ ni ẹ ti ń wò mí báyìí báyìí: YouTube méjì, Facebook mẹ́ta, Instagram, Twitter àti TikTok. Ẹ bá mi tap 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 tap, ẹ like, ẹ share, ẹ comment. Ẹ bá mi wá gbé fídíò yìí, kẹ bá mi gbé lọ fún gómìnà Èkó, ẹ gbé lọ fún gómìnà Ògùn, ẹ gbé lọ fún gómìnà Adeleke, family àwọn Davido, ẹ gbé lọ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn kódà ọ̀rọ̀ ikọ̀ Ìbà Gani Adams. Ah, kábíyèsí Elédùmarè, ibo nílẹ̀ Yorùbá lọ báyìí? Ọ̀rọ̀ tí mo fídíò tí mo fẹ́ gbé jáde, ó kan Ìbà Gani Adams. Àwọn èèyàn ti ń sọ tipẹ́tipẹ́, but bí mo tún ṣe wá gbọ́ lẹ́nu ẹni tí mo ti gbọ́ yìí, ó jẹ́ nǹkan tó ṣe mí ní kàyéfì. Ah, Ọlọ́run Elédùmarè, dìde kó wá gbèjà wa ọmọ Yorùbá. Ọlọ́run Elédùmarè, má fi àwa ọmọ Yorùbá sílẹ̀. Ọlọ́run Elédùmarè, má dá àwa ọmọ Yorùbá láàmú. Ọlọ́run Elédùmarè, wá gbà àwa Yorùbá lọ́wọ́, wá gbà àwa ọmọ Yorùbá lọ́wọ́ àwọn ajẹgúnjẹrán, wá gbà wá lọ́wọ́ atutọ́ funfun síta fi dúdú sínú. Ọlọ́run Elédùmarè, wá gbà wá lọ́wọ́ àwọn tó ń bá wa jagun abẹ́lé yìí. Ọlọ́run Elédùmarè, wá kó wa kúrò lóko ẹrú. Ah, kábíyèsí Elédùmarè, mo gbọ́rọ̀ tí bàbá yìí sọ, mo dẹ̀ ń fọ́ sára. Èmi tí mò ń ronú tẹ́lẹ̀ pé báwo mo ṣe fẹ́ rọ̀kadà mi, because tí bá máa ra èmi nísìn, mi ì ní rárá, mo gbọ́dọ̀ sì ní about 800,000 pé mo fẹ́ ra irú ọ̀kadà tí mò ń lò láti máa fi lọ káàkiri káàkiri káàkiri. Màá sì ní about 800,000 báyìí. Ìrònú ẹ̀ sì wà lára mi up till now, but mi gbọ́dọ̀ rí nǹkan báyìí kí má wàá sọ síta. Mi gbọ́dọ̀ rí kí má wàá sọ síta. Ẹ jẹ́ n play fídíò yẹn, torí àwa ń wò pé ṣé wọ́n ń ṣàṣàwọ̀ lórí wa ni, ṣé àbí báwo báwo, kò yé wa. But nǹkan tí a wá rí yìí nísìn, nǹkan tí mo fẹ́ play yìí, ó prove ẹ̀ fún wa wípé tí a ò bá ṣọ́ra, a lè má rí Yorùbá Nation gbà. Irọ́ dẹ̀ lọ pa, àwa máa rí gbà, because we will do everything to make sure it come to pass. We will do everything peacefully. We will do everything peacefully. Self-determination is our right. Bóyá ojú ọmọ Yorùbá, ojú ọmọ Fúlàní, ojú ọmọ kìdí kan ò kàn wá. Ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín kẹ́ gbọ́. Ah, kábíyèsí Elédùmarè, kúṣẹ́ ọba tó ń bo àṣírí, ọba tó ń tú àṣírí. Kábíyèsí Elédùmarè. Ẹ like, ẹ love, ẹ share, ẹ comment, ẹ comment, ẹ comment. Ẹ fídíò yìí dà? Ẹ jẹ́ kí n gbé jáde fún yín. Á mi ìlú òde èso yìí bíbá. Ẹ máa fi fóònù ọwọ́ mi play, ẹ máa fi hàn yín, ẹ máa rí.
Kí ni ìjẹ́ ẹ̀kọ́ tó? Yes, 800 plus. I have a bros that just got it out on installment. Ṣe rí bẹ́ẹ̀? Tí ó bá máa ra ọ̀kadà sí ìyá sì níbi 800K lọ́wọ́. Ọ̀kadà tí mo rà tí ò tí pọ̀dún kan, wọ́n dẹ̀ gbé lọ just like that. But èmi mọ̀ pé Ọlọ́run á ṣe. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá náà ní wò kẹ́ ẹ̀ ní wò mí ràn. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní wo ọmọ yín máa bí níran. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní wo ọmọ yín máa bí níran. Ó kẹ̀ jẹ́ kí ẹ má bínú, fídíò yẹn, mo wá fídíò yẹn ni o. Mo wá fídíò yẹn ni o. Ah, fídíò yẹn orí second phone ìlú wa. Ok, kẹ́ka dẹ́ka kó olówó ọjà lọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ káàbọ̀ padà. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ra La Aula Bitter Tea, ẹ pè fóònù nọ́mbà yẹn. La Aula Bitter Tea, ó wà fún ẹni tí nǹkan ọmọkùnrin ò bá tóbi dáadáa, tàbí ẹni tí nǹkan ọmọkùnrin ò bá kí ń le dáadáa, tàbí ẹni tí ò bá lè kanlẹ̀ gbìngbìngbì, tàbí ẹni tó jẹ́ pé tó bá ti lo 5 minutes, 10 minutes, tó máa da tọwọ́ ẹ̀ lẹ̀. Ìwọ tó bá fẹ́ àdòdún tó confam, tó fẹ́ oríṣiríṣi egbòogi tó jẹ́ látọ̀dọ̀ La Aula Bitter Tea, pé wọ́n. Mo fi Ọlọ́run bóra fún yín, wàá padà pè mí, wàá dúpẹ́ lọ́wọ́ mi. Ìyẹn fún La Aula Bitter Tea. Nísìnyí, ẹ̀yin tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, ẹ pè mí sórí fóònù nọ́mbà mi tí mo ṣe get, +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. Fẹ́ ìtọ́nà bá búkú fún tẹ́fẹ́ support èmi ọmọ yín financially, account number mi ní ó ń ròlù sálẹ̀ yẹn tó jẹ́ GTB Bank, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn, 0214168704. Ẹ support mi kí n rọ̀kadà míì. Gbogbo bá ṣe ń lọ kákàkiri, ọ̀kadà yẹn ló help mi tí a fi ń ṣe oríṣiríṣi nǹkan tá à ń ṣe bọ̀. Nísì tí wọ́n ti wá gbọ́kadà yìí lọ, ẹ dúró tì mí o, ojú òní tí ẹ̀yin náà. Now, ibi àwa lọ la dé gangan. Ṣe rí, nígbà míì wà tí kankan ò bá síwájú, àwọn nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Látìgbà tí Chief Sunday Igboho ti jáde nísìnyí, ẹ wo oríṣiríṣi àṣírí tó ń tú. Àṣírí tí mo fẹ́ tú fún yín, tẹ̀tẹ̀ yìí bá gbọ́, ẹ máa wà shock. Ó yẹ tẹ́tí ẹ máa gbọ́.
Fún wa kó wọn fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kò
Èmi ò sọ pé sọ pé ẹlẹ́ṣẹ̀.
Ẹ máa gbọ́.
Àwọn Yorùbá ni mò ń sọ pé kí ìran Yorùbá
Yorùbá ò tẹ̀ bá sí Yorùbá tó bí Adébánjọ, ìyá ẹ̀ ní Yorùbá, bàbá ẹ̀ ní Yorùbá.
àwọn ṣe tàbá wa.
Ṣé ń gbọ́? Bàbá Adébánjọ, ìyá ẹ̀ ní Yorùbá. Kẹjá máa gbọ́ lọ.
Bàbá ìyá Ìgbò, bàbá Yorùbá.
Bàbá Adébánjọ.
Fáṣọlá, ìyá ẹ̀ ní Ìgbò, bàbá ẹ̀ ní Yorùbá.
Fáṣọlá. Governor Fáṣọlá Èkó ni wọ́n sọ yẹn o. Bá Prophet Tibetan ló sọ̀rọ̀ yìí. Wọ́n ní bàbá Adébánjọ, Ìgbò ni wọ́n. Governor Fáṣọlá, Ìgbò ni wọ́n. Ok.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀kọ́ ọ̀nà Adélékè, ìyá ẹ̀ ní Ìgbò, bàbá ẹ̀ Yorùbá.
Governor Adeleke ti Ọ̀ṣun State, Prophet Tibetan ní wọ́n ń ṣọmọ Yorùbá.
Pé ìyá wọn Ìgbò, bàbá ẹ̀, ìyá wọn Yorùbá, bàbá wọn Ìgbò, ó jẹ́ mẹ́ta bẹ́ẹ̀.
Sọ automatically àwọn ti tì wá bọ̀ nínú ara wa pé tí ọ̀gá wa pọ̀ sí. Ìyẹn náà torí bàbá wọn wà ti sọ̀rọ̀ lọ́pẹ́ kàkà kí ìlú ṣàkàkọ̀ ẹ̀. Olùkúrẹ́ ẹ̀ ìyẹn bá wọn ṣe bẹ́ẹ̀ dìde wá ṣe kó tí lọ. Ṣé ọ̀rọ̀ ìyá kejì?
Èmi ò sọ pé
Ẹ̀yin ẹ̀ wo àwọn nǹkan yìí. Àwọn gómìnà tá a gbọ́kànlé, àwọn àgbààgbà tá a gbọ́kànlé, kódà gan wọ́n sọ̀rọ̀ Ìbà Gani Adams, ẹ máa gbọ́ o.
Bàbá tó àwọn Yorùbá tó ń sọ ìdí Yorùbá sì kù ṣá.
Ohun tó
Tí Yorùbá bá kù, báwo ló ṣe fi ìgbà dáadáa ṣe olórí Yorùbá?
Ṣé ń gbọ́?
Bàbá ń bọ̀rọ̀ sí àwọn lẹ́nu. Kogi ló ti wá. Èdè ìwé èdè. Yes.
Wọ́n ní Kogi ni Ìbà Gani Adams ti wá, pé kò jẹ́ kó lè jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Mi lè sọ sáàárín yẹn, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ nìyẹn.
Ìyá tó bá lè tún àpò tó bá tún wọnú yìí.
Wọ́n ní tí Yorùbá bá kù tó yẹ kó rí bẹ́ẹ̀, pé Yorùbá ò kù ọ̀rọ̀ ńlá.
Tó jẹ́ gómìnà Ondo State, Kogi ló ti wá.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹni tó jẹ governor Ọ̀yọ́ State nígbà kan, Kogi ló ti wá. Ta ni ná?
Kogi ló ti wá. Òye ìwé Yorùbá. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀kọ́ ọ̀nà Adélékè, ìyá ẹ̀ ní kò bàbá Yorùbá.
Kí ló dé? Níta fi lọ
Sọ automatically àwọn ti tì wá bọ̀ nínú ara wa pé tí ọ̀gá wa pọ̀ sí. Ìyẹn náà torí bàbá wọn wà ti sọ̀rọ̀ lọ́pẹ́ kàkà kí ìlú ṣàkàkọ̀ ẹ̀. Olùkúrẹ́ ẹ̀ ìyẹn bá wọn ṣe bẹ́ẹ̀ dìde wá ṣe kó tí lọ. Ṣé ọ̀rọ̀ ìyá kejì?
Èmi ò sọ pé
Pé Yorùbá tó àwọn Yorùbá tó ń sọ ìdí Yorùbá sì kù ṣá.
Ohun tó
Tí Yorùbá bá kù, báwo ló ṣe fi ìgbà dáadáa ṣe olórí Yorùbá? Bàbá ń bọ̀rọ̀ sí àwọn lẹ́nu. Kogi ló ti wá. Òye ìwé èdè. Yes. Kogi ló ti wá. Ìyá tó bá lè tún àpò tó bá tún wọnú yìí kò tó jẹ́ gómìnà Ondo State, Kogi ló ti wá. Ìwọ́n ìlú
Ìgbà tó gbọ́ títí ọ̀rọ̀ ilé tó ṣaláìsí láìpẹ́ yìí.
Ẹ̀sà Ìgbò ní gbogbo wọn.
Àtàkérédolú náà. Ah! Èè, ó dàpọ̀ ní Ìgbò gan níyàwó wọn. Kábíyèsí Elédùmarè. Ah! Wọ́n ní Ìgbò l'Akérédolú. Ṣé òótọ́ ni ṣá? Pastor Tibetan is a well-known pastor. Ṣé wọ́n lè sọ̀rọ̀ láì ní fact ṣá? Mi ì sọ pé nǹkan tó sọ pé bóyá rí nìyẹn, nǹkan tí wọ́n sọ ni mo wá report. Ṣé ó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ẹ kọ opinion tí yín sí comment section. Òkè dá máa gbọ́ lọ. Ó máa ṣe.
Ẹ̀sà Ìgbò ní gbogbo wọn.
Wọ́n ní fíìsì díẹ̀.
Lọ Google ẹ̀ tó wà bẹ́ẹ̀. Wà gbé jáde. Nígbà tá a gẹ́gẹ́ lórí àwọn àti gọ́ọ̀mẹ̀ntì náà ló ṣe. Àwọn olókòjọ sọ̀rọ̀ ṣe.
Ìgbò.
Ẹ wò mo láyé.
Ìyá rẹ̀ wá sọ sí bẹ́ẹ̀. Ṣé ká sọ wọ́pọ̀ ló máa ń
Ẹyin tó ń sọ ni wípé ṣe rí nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yín nínú kẹ́sì fún bàbá Adébóyè ṣe báyìí.
Ẹni tó bá bá Adébóyè kọ́ ló bẹ̀rẹ̀.
Oyè lẹ́kọ̀ọ́ Yorùbá ni, Adébóyè Yorùbá ni. Gbogbo wọn ló jẹ́ Yorùbá pé kẹ́tì ẹ̀ bá máa sọ̀rọ̀ wọn mọ́ pé kẹ́ fi wọ́n lẹ́kẹ̀ẹ́ kan gbélé ayé tí wọ́n lọ́tọ̀. Pé kí Yorùbá má máa ṣídi Yorùbá wò.
Wọ́n ti ti dá ọ̀sẹ̀ wò lọ́wọ́. Ẹ̀ àṣírí tí ò èèyàn kan lè kó. Bí wọ́n ṣe fojú wọn tó ń sọ nítorí àgbòdo, ṣe bẹ́ẹ̀ mi ti bẹ̀rẹ̀.
Ó mà ṣe o. Ah, tí èèyàn bá gbọ́ ohun tó, ah, no, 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 ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ jó òótọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin onímọ̀ ayé, kẹ̀yìn ìyá àti bàbá wa tẹ́ mọ̀ ọ̀tọ̀, tẹ́ mọ̀ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ bá òkè bá comment sórí ọ̀rọ̀ yìí. Kí lẹ́yìn ṣe rí sí? Ṣé òótọ́ ló ń sọ ni àbí wọ́n ń parọ́ ni?
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ.
Jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ogun ẹ tètè ta múra o, ta múra o. Ogun ń bọ̀ o, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ogun, ẹ tètè ta múra o, ta múra o. Ogun ń bọ̀ o, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n for real.
Mo wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Láàólà Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàólà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 080.